Lateef Adédìméjì lórúkọ mi. Ẹ̀yin èèyàn mi nílé lóko lájò, ẹ ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Ṣe mọ bó ṣe ń lọ? Red TV ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ẹ̀, àti ní oríṣiríṣi àwọn nǹkan aládùn tí à ń gbé bọ̀ lórí YouTube channel wa, tó jẹ́ pé tẹ́ ẹ bá ń rí wọn, ẹ̀yin náà máa dunnú pé ah, nǹkan tí mo subscribe fún yìí, nǹkan gidi ni. Kí ló ń dúró ṣe? Ó yá, gbéra lọ subscribe sí YouTube channel wa, kó o dẹ̀ turn post notification ẹ on, nítorí pé kí ni o, àwọn aládùn ó ń bọ̀ lórí YouTube, Bọ̀rọ̀kìnní tẹ̀ ń wò ó ń bọ̀ lórí YouTube, pẹ̀lú àwọn ìdárayá gidi ó ń bọ̀ lórí YouTube. Má gọra ẹ o. Èmi Lateef Adédìméjì, I am a part of this ni mo ṣe ń sọ fún yín wípé go and subscribe now and put on your notification kẹ́ ẹ lè mọ̀ tá a bá ti post àwọn ohun mèremère mèrè míì. Kí ló ń dúró ṣe? Gbéra kó lọ subscribe, kó dẹ̀ turn post notification ẹ, ìyanu máa ṣẹlẹ̀. Bless you people.
Àwọn aládùn rèé o, kílẹ̀ ti wí.
Àwọn aládùn.
Yes.
Ilé olóyin mọ́mọ́, ilé tó gbayì.
All right.
Tó tún rẹwà, bàbá màmá bèbí bọ̀bọ̀ ṣẹṣẹṣẹṣẹ bò. Ẹ dákun ẹ fi kalẹ̀ sí àwọn aládùn rèé o.
Àwọn aládùn rèé o, àwọn aládùn rèé o, àwọn aládùn kájọ máa ṣeré o. Ṣẹ́ṣkẹ́ṣkẹ́.
Àwọn aládùn rèé o.
Ọwọ́ mi gbóná àti àmì máa.
Mo jẹ́rìí ẹ̀.
Hey, mommy, daddy.
Jùmọ̀kẹ́.
Yes, sir.
No more evening tutorials.
No, sir.
Kí ló ṣẹlẹ̀? But ó ti dágbére pé ò ní wálé lálẹ́ yìí náà.
Kò kàn wù mí kí n dúró sí school ni.
Ó dẹ̀ ṣọ́ọ̀pù wà okay?
I'm fine. Kò sí nǹkan kan.
Ó dà, tó bá sọ bẹ́ẹ̀, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ìdí oúnjẹ náà ló ti bá wa. Ó yá, jókòó, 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 kó serve oúnjẹ.
I don't think I want to eat anything. Mo wà okay.
What's that? Kọ́mọ, jókòó kó jẹun fún mi jọ. Ah, ah, òun lọ́rùn ẹ̀ gùn kalẹ̀ yìí, á dàbí pé à ń fìdẹ. Ó yá, ó yá, ó yá. Ó yá.
So, how was class today?
Was fine. It's fine.
You sure?
Yes, sir.
Jùmọ̀kẹ́.
Yes, ma'am.
Ó dẹ̀ ṣọ́ọ̀pù wà alright?
Yes, ma'am. Oh, okay.
Kí ló wá dé tó ṣe ń fọwọ́ gún ráìsì bẹ́ẹ̀ ni pé wọ́n pẹ̀lú ẹ̀ níjà tiwa?
Mo ti jẹun kí n tó máa bọ̀.
Jùmọ̀kẹ́, o ti ń jẹun níta.
Jùmọ̀kẹ́.
Look, sweetheart, you can talk to me. Kí ló ń bother ẹ?
Daddy, I'm fine. There's nothing wrong with me. Mo wà okay. Ọmọ mi ò sọ ẹjọ́ oúnjẹ yìí mọ́.
Ah, ah, irú nonsense wo nìyẹn? Kọ́mọ tí ah ah. Jùmọ̀kẹ́.
Tọmọdé tàgbà ilé àwọn aládùn ló fẹ́ wò. Àwẹ̀ má jẹ́ kán sọ fún ẹ, ìròyìn ò tá fojú bá. Bàbá ń bẹ níbẹ̀, bàbá tí ò bá gbẹ̀rẹ̀, màmá náà ò gbẹ̀yìn, màmá kò fòṣì.
Kí ló tún dé wá? Kí ló dé? Ó sùn tí ẹ.
Mi ò sùn. Ṣé mo pé láti ìrọ̀lẹ́ yìí tí Jùmọ̀kẹ́ ti dé ni mo ti ń notice àwọn behaviour ẹ̀.
But Jùmọ̀kẹ́ ò dẹ̀ kí n ṣe ẹnìkan tó máa ń fi nǹkan sínú bẹ́ẹ̀ náà. Kí ló lè máa ṣe bẹ́ẹ̀?
Except.
Eh? Except kí ni?
Never mind, kò sí. Mo mọ̀ pé bóyá kí mi tiẹ̀ lọ bá sọ̀rọ̀ ní ara because ọkọ mi tiẹ̀
Ṣadé, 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 o lè lọ bá sọ̀rọ̀ lálẹ́ yìí. Tó bá lọ bá ń sìn, kí ni assurance bó máa sọ̀rọ̀ sí ẹ?
Ìgbà wo wá ní kí wàá lọ bá sọ̀rọ̀?
Ọ̀la, tomorrow morning will be better. Tó bá ti sùn, gbogbo nǹkan tó wà lára ẹ̀ àti filẹ̀ alẹ́ attend sí ẹ.
I just hope so.
Yes.
I hope so. I hope so.
Ẹ bọ̀ Ṣadé, ẹ ṣe wọ̀gùn sọ pé tutorial lọmọ yẹn lọ?
Ọlọ́wọ́ ṣíbí ṣọ́kọ́ ṣọ́kọ́ yọkọ̀tọ̀.
Hello, dear báwo?
Oh, wow, okay. Ẹ jáde ni.
Oh, maybe later in the day, but not now.
But ṣé kò sí ṣá?
Ah, ó lé mi kúrò lé ni.
Rárá o.
Ẹ mo ní mi sí jáde sí kó di later. Àbí ó níbi tó fẹ́ kí n jáde kí wọ́n lè lọ ni, kí ló ṣe? I just want to have a little rest. Ara ń fẹ́ sinmi lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà.
Ah, so ẹ̀yin náà mọ̀ para fẹ́ sinmi. Ìyẹn náà dáa.
Ẹ̀yin lẹ́mọ̀, ẹ kú ọ̀rọ̀ ẹnu. Jùmọ̀kẹ́ ńkọ́?
Bíbí, ọkọ mi, Jùmọ̀kẹ́ ò mọ̀ tí bọ̀tà látàárọ̀.
That's unusual. That's serious. Owó tí lọ check yẹn yàrá ni.
Mi ì tí lọ, mo kàn rò pé tó bá yá náà, òun náà ló máa padà bọ́ta.
O ṣe máa sọ pé ó máa wò tó bá yá máa padà bọ́ta, ọ̀rọ̀ ọmọ látàárọ̀ ọdún tó bá yá máa padà bọ́ta, tó bá bọ́ta ńkọ́? Ó kì í lọ check yẹn.
Ẹ káàárọ̀ jáde sí.
Ọkọ mi.
Káàárọ̀ jẹ́, mo ṣe ń bọ̀ ní yàrá ìkí wá check yẹn sí ni.
Ẹ ṣé kò sí?
Ẹ Jùmọ̀kẹ́, kí ló ṣe látàárọ̀ náà?
Kò sí nǹkan kan tó ṣe mí.
Orin kò sí kò sí ló ti ń kọ látànà. Bẹ́ẹ̀ ló ń sunkún ló ń wẹkún mu bí gàrí. Kò sí náà ló ṣe ń sọ.
Kò sí nǹkan kan mọ́ mi. Ṣé mo lè béèrè ìbéèrè lọ́wọ́ yín?
Is that the answer to the question I asked you?
Jẹ́ kó béèrè náà. Ẹ béèrè, my dear, I'm listening.
Ẹ ṣé, daddy. Mo fẹ́ béèrè pé at what age lẹ feel pé èèyàn lè marry?
Irú béèrè wo nìyẹn?
Ṣé bẹ́ẹ̀ lẹni kọ́ ọmọ béèrè? Ó ti béèrè, ó yẹ dá lóhùn. Ọkọ mi, ṣó fẹ́ gbọ́?
Yes, ma'am.
Marriage ò ní age o. Maturity nìkan náà ló need. When there is maturity, I think one can get married.
Yes, no, she's right. The maturity comes with experiences, knowledge, and enlightenment about marriage.
Yes.
Okay. So, téèyàn bá ti acquire gbogbo nǹkan tẹ́ sọ ẹ̀, even ọmọ university lè marry nìyẹn?
Of course, why not? Tó bá ti lè handle it. Yes.
Okay, interesting. Okay.
Oh, so ṣé o lè dáhùn ìbéèrè tí wọ́n ń sìn?
Àbí?
I want to get married.
Kí ló sọ?
Yes. Kí ló sọ?
Hey! Hey! Àfìgbà tí Jùmọ̀kẹ́ kó bá mi. Àfìgbà tó mọ yẹn disgrace mi tán báyìí. Ó Láríwájú, ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ tó dáríjì mi? Ta ni mo ṣẹ̀ tó dáríjì mi?
Ẹ ṣe fẹ́ gbọ́. Ẹ̀ṣẹ̀ ni wípé o fi ọmọdé láti máa rìnrìn kùnrin. Yes.
But Ọlárẹ̀wájú, báwo yẹn ṣe jẹ́ fault mi now?
Yes.
Eh? Am I supposed, kí ló dé tó fi ń blame mi?
Màá blame ẹ. Ngbà tó mọ sọ fún ẹ pé òun lọ tutorial o, òun lọ night class o, òun máa sùn class o, òun ò ní wálé o, and it doesn't seem well to you. Now you are worried.
But ìyẹn òun fúnra dání now. Kò mú any suspicion dání. Ewo, kí wàá ní solution báyìí? Nítorí a ní láti wá solution sí kó tó bàjẹ́ jù báyìí lọ.
Junior.
Ah ah. Junior, Junior.
Aunty Jumoke.
Junior, my guy.
Jumoke Adùn.
Ah ah.
How you doing?
Alpha.
Àdé, ah, kí ló ṣẹlẹ̀ òdẹ̀ sẹ́pọ̀ ń bọ̀ náà?
Ẹ mo sáré wá gbálẹ̀ inú ilé yìí ní wíwé ìdọ̀tí.
Ẹ àfẹ́.
Ah ah, àwọn gbogbo ẹ̀ ṣe ń gbádùn?
Adé o.
Ẹ ṣáà ń jẹ ogun oúnjẹ nulẹ̀, wo yín fine sí.
Ìwọ ló mọ̀. I don miss you die.
I don miss you sef, bó gbogbo ẹ̀?
Dáadáa, dúpẹ́ o.
What have you been up to?
Nothing o, you nǹkan?
Ah, well, troublemaking.
Ah, mi ò kí ń ṣe news.
Jùmọ̀kẹ́ Adùn.
Junior.
Jùmọ̀kẹ́ Adùn.
Junior Junior.
Báwo gbogbo ẹ̀?
Dáadáa, dúpẹ́ o.
Afa.
Dáadáa.
Wo mí, wo mí. Èwo ni gbogbo kìíní tó ń wú àtọ̀sán tó ń mú báyìí, kò yé mi. Wo mí, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà.
Má bínú jàre.
Kí ni gbogbo ọsàn àti TV tó ń mú báyìí?
Ah, ìwọ ò mọ̀ pé nǹkan táwọn aláboyún máa ń mu nìyẹn.
Sorry?
Pregnant women take fruits, period.
Ah, Jùmọ̀kẹ́, gba wo ló di báyìí? I don't understand. Ta ni bọ̀bọ́ yẹn gan?
Ẹni tó ò mọ̀, Ọlọ́run mọ̀.
But Jùmọ̀kẹ́, I thought you should be smarter than this. Even though, better still, you can just come to me and just tell me anything mo lè ṣe sí now.
Má bínú, ó escape mind mi ni, I'm sorry.
You don't seem to have any regrets, do you? Báwo ló di báyìí now?
Àná ni. Àná ni.
Sọ fún mi, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé tó fi ń ṣe báyìí?
Junior, má bínú, mo ti gbàgbé. Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe wedding?
Where what?
Oh, mo ti gbàgbé.
Wedding?
Ó tiẹ̀ dùn mí pé ọkùnrin ní ò ní lè ṣe best lady mi. Má bínú.
Jùmọ̀kẹ́, I want you to know that in anything, I'm your brother and you can always fall back on me.
Mm, thanks, bro.
And this is your home. You're always welcome there.
Sure.
And you can always talk to me about anything.
Junior, mi tiẹ̀ fún ẹ ní ṣọmọmọ́sán. Ṣé kí n bẹ́ẹ̀ gé?
I'll pass.
Ah, okay, since you pass. Wàá wọlé ilé wa lọ ṣáwà agbára àbí? We'll see later. Hmm?
Ah, Olúwa ṣeun. Ẹ káàbọ̀.
Báwo ni?
Kò bá dùn ní díẹ̀.
Oh, it's okay.
Báwo ni díẹ̀?
Fine. Junior ńkọ́?
Ó kúkú wà nílé, ó wà nílé.
Báwo ni, ṣó ti fún ẹ ní feedback?
Kò sọ̀rọ̀, ó ló dìgbà tẹ́ bá dé kóun tó sọ̀rọ̀.
Ẹ mo dẹ̀ tó wá dé nsìn, bá mi pè, bá mi pè. Ah, ó tiẹ̀ dá.
Ẹ káàbọ̀ sir.
Báwo ni? Ẹ mo ṣẹ̀fẹ̀ ní kí mọ́mí ẹ lọ bá mi pè wá nsìn ni.
Bí mo ṣe rí tẹ̀ ń bọ̀ náà ni mo tẹ̀lé yín wá.
Oh, good.
Good.
Ó dẹ̀ ṣe yín lẹ̀, ṣé kò yẹ kó fún mi ní feedback ni?
Oh, okay, nípa Jùmọ̀kẹ́ àbí? Based on the findings that I make as all these psychological issues, I'm very, very good and vast.
Junior.
Sir?
I am losing my patience.
Okay, sir. Yes, sir. When I studied the intuitive sense of a female creature, mo discover pé ó dà pé Jùmọ̀kẹ́ ti lóyún.
Jùmọ̀kẹ́ ṣe kí ni?
Ó ti lóyún.
Àfìgbà tí Jùmọ̀kẹ́ disgrace mi, Jùmọ̀kẹ́ dójú tì mí. Láàrin Jùmọ̀kẹ́ ṣe kí ni?
Ó lóyún.
Impossible.
Jùmọ̀kẹ́ kó mi síta fún ọmọ ọjọ́ 8, mo gbé Ọláníwájú.
Yé pariwo, Ọláníwájú, yé pariwo.
Ó ní Jùmọ̀kẹ́ ti lóyún.
Àjàláta náà, òun náà kan ní ìyẹn ọmọ wà lábẹ́ olóyún mọ́ ẹ lára òun ṣe orí Jùmọ̀kẹ́ Ọláníwájú. I hope you don't fail as a mother.
Ọláníwájú, mi ò like ọ̀rọ̀ tó sọ ń sìn yín o.
Kí ni mo sọ?
After all, àwa méjèèjì ṣàlàjọ bí, ṣé mi nìkan mo wà responsible fún ni? O dẹ̀ hàn portion blame lé mi lórí, mi ò like ẹjọ́. Àwọn aṣájọbí ni, èwo wà ní blame?
Junior, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ sà, mo ẹ jẹ́ kí n lọ make our hypothesis. Let me just confirm the result so that I will be able to get the right answers for this kind of situation.
Ẹ yẹn náà, that is good one. Confirm ẹ kò ṣe. Àní kò yẹ pariwo sẹ́, ó ní mo jọ wà ní ṣé kí n máa tẹ̀lé ọmọ lọ síbi tí ọmọ ti fẹ́ lọ lóyún ni.
Ọláníwájú, má gbé yẹn wá o. Má gbé yẹn wá, má jà gbogbo blame lé mi lórí o.
Má jalè lórí bá lọ́wọ́. Jáde díẹ̀ kó kẹ́kẹ́ lọ ṣàkóso sí ẹ kó jáde kúrò ní.
Ee, àwọn aládùn kájọ máa ṣeré o. Ṣẹ́ṣkẹ́ṣkẹ́ àwọn aládùn rè o.
Ma?
Mommy.
Báwo mo ṣe jẹ́ sí ẹ náà?
You're my mother.
If it's true that I'm your mother, ṣó yẹ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ṣá?
Rárá mà.
Good. Sọ fún mi, kí ló ṣẹlẹ̀? What is going on?
Kò sí nǹkan kan, there's nothing wrong.
Ọkọ mi, mo mọ Jùmọ̀kẹ́ mi dáadáa. I know there's something wrong. Eh? You know you can always talk to me. Talk to me if there's anything. I just saw, I did you what solution sí.
Eh, but mommy, kí ló dé tẹ́ make a big deal out of this? There is no big deal pé mo fẹ́ marry now.
Jùmọ̀kẹ́, there's a big deal in it. You are not matured enough for what you want to start. Eh? Mo mọ ọmọ mi dáadáa. Oh, I don't understand. O kò dídí dé, you want to get married. Jùmọ̀kẹ́, I know you have a bright future ahead of you. Mo mọ̀ pé o fẹ́ ṣe lots of things before marriage. Why the sudden marriage thing?
Kò sí nǹkan kan, ó kàn wù mí ni. There's no big deal.
I don't even understand. The sudden crave for marriage. Kò dédé dé lọ́jọ́ kan ni. I want to get married. This is not my Jùmọ̀kẹ́ now.
Kò sí nǹkan kan, mommy. Kò sí big deal pé mo fẹ́ marry. Ah.
Oh, I see. Okay. Ta ló fún ẹ lóyún?
Mommy, mi ò lóyún. I'm not pregnant.
Jimmy Jimmy. Jùmọ̀kẹ́ Adùn. Báwo ni?
Mo wà ó, kí la rí gbọ́?
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni.
Ah, ọ̀rọ̀ yìí náà ni. Everybody in this house wants to talk to me. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Kí la rí gbọ́?
Everybody náà máa fẹ́ bá ẹ sọ̀rọ̀ pẹ̀lú bó ṣe ń ṣe bọ̀lọ̀bọ̀lọ̀ nínú ilé yìí. Kò yé wa náà ni.
Ah. Kí la rí gbọ́, kí ló ṣẹlẹ̀?
Yeah, actually, mo fẹ́ bi ẹ́ ní àwọn questions kan ní.
Okay.
You get. Yeah. Jumi Jumi.
Ah.
Ta ló lóyún tó wà nínú ẹ̀?
Ah, oyún tó gbé sí mi níkùn àbí?
Ah, mo lè máa gbóyún sí ẹ̀ ń kùn. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, tó bá jẹ́wọ́ fún mi, I have so many things I can do for you. Make you see the world. Take you round. Mo promise ẹ, I'll find 50,000. Kò wọ́n kò jẹ́wọ́ fún mi.
Ah, Junior, ó ṣe gan-an ni, mi ò need help.
Eh, that's good. Jùmọ̀kẹ́, ta ló fẹ́ fẹ́ gan?
Ah, ah, má kánjú o. Ẹni tó fẹ́ fẹ́ mi very soon. Kò sí time tó ní meet ẹ very very soon báyìí, ó máa débi báyìí sí, ó máa meet ẹ very soon.
Ah, Jùmọ̀kẹ́ Adùn.
Junior, Junior.
Wọ́n pò lè tó báyìí.
Ah.
Jùmọ̀kẹ́, mo promise ẹ. Wo tó bá ṣàlè jẹ́wọ́ fún mi. I have so many things I can cover up for you. Ṣé ìbọ̀bọ̀ yẹn, I can make him feel so good. Máa túṣe up, máa bá sọ̀rọ̀, ó máa wà okay gan.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, Junior, wàhálà ẹ̀ ṣe wá pọ̀ lò ní orí ọ̀rọ̀ ìbẹ́. Kí ló dé tí wàhálà ẹ̀ pọ̀? I don't need your help. Ṣó ti gbọ́? The only help that I need from you ni pé tó bá ti di ọjọ́ wedding mi, kó ṣe bí ẹ̀gbọ́n gidi, gbogbo nǹkan tí bá ní kó bá mi ṣe ni kó bá mi ṣe. Ṣó ti gbọ́ ẹ́? Ó ṣe gan ni, mo fẹ́ lọ rest. Ah, ẹ ṣé o.
Fún ẹ, ìròyìn ò tá fojú bá. Bàbá ń bẹ níbẹ̀, bàbá tí ò bá gbẹ̀rẹ̀, màmá náà ò gbẹ̀yìn, màmá kò fòṣì.
This is getting complicated.
Ọlọ́wọ́
Ta ló wá sọ àbúrò mi di báyìí náà?
ṣọkọ yọkọtọ.
Báwo ló di báyìí àti ẹ̀rẹ́ ní bá sọ̀rọ̀ àti ẹ̀rẹ́ ní bá. Ah, ah. Kí ló ń ṣe wọ́ báyìí sìn?
Ṣé ẹ̀rù bá ẹ ni?
Ara ẹ̀rù bà mí, bó lè ṣe máa bà mí. Kí la rí gbọ́?
Tí kí ni fi ṣẹlẹ̀ tí mo fi wá kí yín àbí tí mo fi miss yín?
Wọ́n máa ń wà the wrong time tiẹ̀. Kí lẹ kó sí?
But Junior, mi ì rí ẹ nínú mood eré.
Mood báwo? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe yín lé yín?
Mo mọ̀ pé tó bá ti wà nínú mood báyìí, ó máa affect
Ó máa affect ẹ. Bó ló ṣe affect ẹ? Kó tó tiẹ̀ gbé wọ̀ tiẹ̀ bẹ́ mi báyìí sìn.
Dáná, kí ló wá ṣẹlẹ̀?
Jùmọ̀kẹ́ ni o.
Kí ló ṣe Jùmọ̀kẹ́? Ah, ooo.
Kí ló wá ṣe tó wá ń sunkún báyìí? Ṣó tó fẹ́ sun ẹkún ìyàwó mọ́ nǹkan tó wà nílẹ̀ yìí ni?
Ó yẹ ká máa bí ẹ pé kí ló ṣe ìwọ gan.
Nígbà tó ní nǹkan ṣe Jùmọ̀kẹ́, ẹ dẹ̀ mọ̀ bí mo ṣe máa ń feel nípa Jùmọ̀kẹ́.
Oh, pẹ̀lẹ́.
Ó dáa náà, kí ló ṣe Jùmọ̀kẹ́?
Ó ti lóyún.
Ó dé. Níbo ló lóyún sí?
Ẹsẹ̀ ni, ẹ máa wò gbọ́ béèrè. Ìwé kí tiẹ̀ ṣe nǹkan tó tiẹ̀ bá mi nìyẹn ṣá.
Ó dáa náà, kí ló wá bá ẹ?
Kò mẹ́ni tó lóyún fún ni.
Ó dé.
You know, and I'm afraid, I'm scared for her to be a single mother. Tá bá dẹ̀ ń bí léèrè báyìí sìn, á ní pé òun fẹ́ marry, òun fẹ́ marry. I'm scared.
Finally.
Ìgbà tó dẹ̀ ní gift fún mi, wá dẹ̀ mú jáde, kí ló tó wá hide?
Okay. Wait for it. Ta-da!
Kí ni? Ah, Sẹ́gbòwẹ̀, kí tún lélẹ̀ báyìí?
Flower. And mo dẹ̀ tún ní another gift for you. A special one.
Okay.
Kọ́kọ́ gbélé yìí. Special one. Jumoke, my promises are not empty, my love. With this ring, will you marry me?
Sẹ́gbòwẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ rí pé o sick, pé o rẹ̀, pé nǹkan ṣe ẹ́. You have the audacity and the effrontery to come and propose to me. What nonsense! Ah ah, o mú ring o fẹ́ wá propose sí èmi. Ó dẹ̀ pé orí ò pé àbí? Get out of my room, jọ. O gbọ́ àbí? Mo ní kó jáde nínú yàrá mi. Dúró síbẹ̀, má bother láti jáde, mo máa kúrò níbẹ̀. Nonsense.
Jùmọ̀kẹ́.
Ṣẹ́ gbogbo ẹ̀. Kí ló ṣe é báyìí sìn? Kí ló ń sọ? Ń sọ ring, ń sọ flower, níbo ló ti rí gbogbo yẹn?
Mo kàn ní kí n try luck mi wò nígbà tí kò rẹ́ni gboyún. Wọ́n á wò pé chance nìyẹn fún mi láti fẹ́.
Èèyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni mo ń sọ̀rọ̀ fún ẹ àbí? Ló ti ta ìtumọ̀ ẹ̀ sí nǹkan mi. Kí ló tiẹ̀ máa ń ṣèwọ gan-an?
Dà, má bínú. N tiẹ̀ mọ̀ pé ó máa bí òun gan nínú nǹkan tí mo rí.
Nǹkan tó rí, ó tiẹ̀ ti ń bí mi nínú gan máa lọ.
Ah.
Àmì ní o jáde.
Junior.
Mo ní o máa lọ lé yín. Ah.
Kí n máa lọ.
Kò dúró síbí. Ẹ rí, ẹni tó fẹ́ fẹ́yàwó náà nìyẹn. Kí lẹ kó sí náà? Ẹ wọ short lórí boot. Ṣé iná lẹ fẹ́ propose báyìí?
Mo mà ti ń lọ. Dáná Junior, máa padà wá.
Gbẹnu sọ́njọ́ kó máa lọ.
Ee, àwọn aládùn kájọ máa ṣeré o. Ṣẹ́ṣkẹ́ṣkẹ́ àwọn aládùn rè o.
Junior.
Sir.
Time wo ló fẹ́ kí n dá padà sí school lọ́la?
Anytime tó bá ti ready ni, sir.
Tí n bá ti ready.
At your pace.
Ah. Ó dàgbò ní school lọ́wọ́. All right.
Ṣé tí daddy bá ti fẹ́ drop ẹ, kí n tẹ̀lé wọn?
No.
Whatever.
That reminds me o. Mo rí Sẹ́gbòwẹ̀ tó ń bínú jáde ìgbà tí èmi àti daddy yẹn wọlé bọ̀. Kí ló ṣẹlẹ̀?
Well, that was very unlike him. Kí ló dé?
Ó sick ni, ó rẹ̀ díẹ̀.
Ó sick.
Ó ń ronú.
Kí ló ṣẹlẹ̀?
Ah. Ìgbà tí mo jókòó sí ibi ní ẹ̀ẹ̀kan ni Sẹ́gbòwẹ̀ bá wọlé ló bá bá mi. Ló bá ní pé kí ló ṣẹlẹ̀, mo ní Jùmọ̀kẹ́ fẹ́ marry. Ní ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní dùn. Mo bá ní kí ló ṣẹlẹ̀, bọ́bọ́ mi ṣe ronú lọ nìyẹn o. Bá ní bá mo ye gbá ojú ẹ̀ ní, wọ́n ní Sẹ́gbòwẹ̀ kí ló ń rò? Ló bá ní pé ẹ òun propose sí Jùmọ̀kẹ́, pé Jùmọ̀kẹ́ ò gbà fóun nǹkan kan. Ẹ imagine.
Seriously.
Ah.
Theatre art ló yẹ kí Sẹ́gbòwẹ̀ yẹn lọ study ní school.
Ah, ah.
Àwàdà ẹ̀ ti pọ̀ jù.
Kọ́tọ̀kọ̀tọ̀ tẹ́yìn náà ti ń dúngbọ̀n lọ́rọ̀ wedding. Ṣé tó bá ní gbogbo ẹranko máa kọyàn, ṣé bí ti ìgbín ni?
I don't understand.
Ẹ tí Júmi máa tẹ̀ sọ pé òun tẹ̀ fẹ́ marry.
Ah, òótọ́ ni, ẹ bá mi bí wọ́n.
Ẹ ò like ẹ.
Mo And I don't even know why you announcing my wedding up and down.
Ọ̀rẹ́ wa jẹ́ bí ẹranko. Ah, ah. Nígbà tó fún wa ní invitation tá a máa pín, ṣe bí àdè máa fẹnu sọ fáwọn èèyàn.
Ó ti tó.
Madam Maria.
Go, go, wait, jọ. That reminds me, mommy. Ṣé tube dress ó wà allowed ní church wa?
Kí ló ń jẹ́ tube dress?
Kí ló fẹ́ fi tube dress ṣe?
Ah, kò tí ì yé yín. Ṣé rí aṣọ tí mo fẹ́ wọ̀ fún wedding mi? That's my wedding gown. Mo ti lọ síbi tí mo ti fẹ́ order ẹ̀. Tí ẹ bá rí wedding gown yìí, very nice. It has this ball, ó tóbi jù báyìí lọ ṣá. This ball thing under, like Cinderella kind of thing. It has this big bow by the side, very big. It has this bí nǹkan tó wà ní ara aṣọ daddy, like silver kind of bí diamond ṣàbẹ́ni pé wọ́n fi pearl.
Kókókókó, gbẹ́nu òṣì sàn, kò jókòó mẹ́rin fún mi. Kí ló sọ tó ń dùn mọ́ ẹ lẹ́nu? Ọlárẹ̀wájú ṣòǹgbọ́.
Ẹ Jùmọ̀kẹ́, let this be very.
Ṣòyàn.
Kí ló ṣe?
Ṣòyàn. Ọmọ ènìyàn o. Mo ṣọ́ọ̀pọ̀ lọ́bì nìyẹn o. Ọlọ́bì nìyẹn o. Ó dáa, tí bá kúkú sọ̀rọ̀, ẹni Fọláṣadé gbèsè ẹ̀dẹ̀, ó gbé wàhálà èdè. Ṣẹ́rí.
Jùmọ̀kẹ́.
Little princess ẹ nìyẹn. Ah ah.
Kí ló ṣe ẹ́?
Jùmọ̀kẹ́, I am asking you for the very last time. Ta ló fún ẹ lóyún?
Daddy, it's not what you think. I just feel nauseated.
Please yo, if it's not what we are thinking, please tell us what to think.
Ẹ wo, kò tí ì tó yẹn, mi ò.
Ó ju bẹ́ẹ̀ yẹn lọ, ṣe máa sọ pé kò tí tó yẹn. Kí ló mú ẹ tó fi ṣé inú ẹni àbáyà ló ń ṣe tó lọ ń bì? Wọ́n á sọ pé Junior, oya, get me my car keys. A máa dé hospital sìn, nǹkan tó bá wà nínú ẹ̀ tó fi ń bì yẹn, a máa mọ̀ bóyá oyún ni bóyá oyún kọ́.
Ṣé tí wàá pe daddy báyìí?
Mi kúkú tí ì pè wọ́n, kò mọ̀ ọ́n pé ẹ̀kan ti fẹ́ẹ̀ délé báyìí náà.
Wọ́n bọ̀ Jùmọ̀kẹ́ disappoint mi o. Ah, mi àti ẹ nínú ilé yìí kò dẹ̀ lè sọ̀rọ̀ nǹkan máa yẹn fún mi. Ó dẹ̀ gbé sọ́kàn.
Can you imagine?
Ó disappoint mi gan.
Èmi gan tí bá Surprise irọ́ mo pa.
Sí wàhálà.
Ẹ́ kò mí lóyún. Kó dẹ̀ má lè sọ.
Kó tiẹ̀ lóyún gan.
Àwọn náà ló dé.
Ẹ káàbọ̀ sàn.
My dear. Ẹ káàbọ̀. Báwo wá ni?
Good news.
It's negative.
Negative? Uh-uh, Jùmọ̀kẹ́.
Negative, baby.
Jùmọ̀kẹ́, you pregnant.
Èmi ni.
Èmi náà ṣì wà shock up till now.
Negative.
Yes, negative. And I'm very happy about it.
Ọkọ mi. Pẹ̀lẹ́. Hey, but ìgbà tó jẹ́ pé kò ń ṣe oyún ni. So what is the cause of this drama? I want to get married. Eh? Jùmọ̀kẹ́, ta lọkùnrin tó ń fi ẹ́ ṣakọ gangan?
Kò sí ọkùnrin kankan tó ń fi mí ṣakọ.
Eh, kí ló wá ṣẹlẹ̀?
Ẹ̀yin náà ni mo máa bẹ̀ pé kẹ́ má bínú sí mi. Fault mi náà kọ́. Gba àwọn ọ̀rẹ́ mi gbogbo wọn, àwọn Bímbọ́, Ṣadé, Bọ́lá, you know them now.
Yeah, Ṣadé.
Gbogbo wọn ni wọ́n ti marry. Èmi nìkan ní squad yẹn ni mi dẹ̀ ti marry. Mo dẹ̀ ń feel somehow. And the bad thing about it is that ọkọ wọn ò tiẹ̀ fẹ́ kí any one of them kó bá mi sọ̀rọ̀ mọ́. Wọ́n feel pé bóyá torí mo ṣì single, mo dẹ̀ máa influence àwọn ìyàwó wọn, nǹkan tó dẹ̀ jẹ́ kí n máa feel bad ni. But I don't blame them because course wọn 4 years, my own course is 7 years with all the strike, eight, gbogbo ẹ̀ tí ń lọ síbi 8 years. But ẹ má bínú sí mi, mo kàn feel bad nípa ẹ pé wọ́n ti marry, mi dẹ̀ tí marry.
Peer pressure.
Ẹ ìwọ ló ṣe nǹkan tí ò dáa. Irú yẹn tí wọ́n ti mọ̀ pé course ẹ yàtọ̀ sí nǹkan tó ń ṣe, duration ti yàtọ̀ sí tiwọn, ò bá ti má gbé sọ́kàn rẹ̀. Àwọn ṣe bí Táyé ló ṣe bí Kẹ́hìndé, ṣùgbọ́n àyànmọ́ wọn yàtọ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wàá lè ti sọ fún mummy àbí kó sọ fún mi. Well, mi ìbínú ẹ, mummy ẹ náà dẹ̀ bínú, but tó wáyé pé ó bọ́ sí nǹkan tí mo rò ní pé oyún ni, wàá gbà pé ìdílé Ṣàngó ni mo ti jáde.
Ọkọ mi.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Next time you talk to Junior, right?
I'm sorry, please.
It's okay, it's okay. At least.
That's my daughter. That's my daughter. It's all right.
Jókòó.
It's all right. Sit down. It's okay. Èmi mọ̀ deep within me pé kò lè disappoint me. Inú mi dùn gan. And in view of that, mo fẹ́ treat yín nírọ̀lẹ́.
Wow.
So I'm taking you guys out to Carlton Gate Hotel.
Wow.
Gate. Yes, Carlton Gate. Thank you, Daddy.
You are very
Thank you, sir.
Thank you so much, dear.
Àwọn aládùn rèé o, kílẹ̀ ti wí. Àwọn aládùn. Yes. Ilé olóyin mọ́mọ́, ilé tó gbayì. Alright. Tó tún rẹwà.
Bàbá, màmá, bèbí, bọ̀bọ̀, ṣẹṣẹṣẹṣẹ bò. Ẹ dákun, ẹ fi kalẹ̀ sí àwọn aládùn rẹ o. Àwọn aládùn rẹ o. Àwọn aládùn rẹ o.
Lateef Adédìméjì lórúkọ mi. Ẹ̀yin èèyàn mi nílé lóko lájò, ẹ ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Ṣe mo bó ṣe ń lọ? Red TV ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ẹ̀ àti ní oríṣiríṣi àwọn nǹkan aládùn tí à ń gbé bọ̀ lórí YouTube channel wa, tó jẹ́ pé tẹ́ ẹ bá ń rí wọn, ẹ̀yin náà máa dunnú pé, ah, nǹkan tí mo subscribe fún yìí, nǹkan gidi ni. Kí ló ń dúró ṣe? Ó yá, gbéra lọ subscribe sí YouTube channel wa, kó o dẹ̀ turn post notification ẹ̀ on, nítorí pé kí ni o, àwọn aládùn ó ń bọ̀ lórí YouTube, Bọ̀rọ̀kìnní tẹ̀ ń wò ó ń bọ̀ lórí YouTube, pẹ̀lú àwọn ìdárayá gidi ó ń bọ̀ lórí YouTube. Má gọra ẹ o. Èmi Lateef Adédìméjì, I am a part of this ni mo ṣe ń sọ fún yín wípé go and subscribe now and put on your notification kẹ́ ẹ lè mọ̀ tá a bá ti post àwọn ohun mèremère mèrè míì. Kí ló ń dúró ṣe? Gbéra kó lọ subscribe, kó dẹ̀ turn post notification ẹ̀, ìyanu máa ṣẹlẹ̀. Bless you people.